Ó máa affect ìwọ náà o. Tí ọmọ ẹ bá lọ ṣe mistake jí spoon partner ẹ̀ ní school, tí ọmọ ẹ lọ ṣe mistake jí ìwé àwọn ọ̀rẹ́ ẹ̀ ní school, wọ́n máa gé ọmọ ẹ lápá ni o, wọ́n máa gé lẹ́sẹ̀ ni, wọ́n máa fọ́ lójú. Wọ́n ní wọ́n fẹ́ introduce Sharia law, Sharia court ní Ọ̀yọ́ State. Though àwọn state kan ní Nàìjíríà wọ́n ti ń lò ó, wọ́n ti ń lo Sharia law láti year 2000, but nínú àwọn state yẹn, kò sí state Yorùbá kankan bẹ̀ tó accept ẹ̀. Wọ́n wá fẹ́ introduce ẹ̀ ní Ọ̀yọ́ State. Governor Ṣèyí Mákindé dẹ̀ ti jáde wípé tí Sharia law yẹn bá lọ nílànà constitution Nàìjíríà, pé àwọn á accept ẹ̀ tó bá bá constitution Nàìjíríà mu, pé but tí ò bá bá constitution Nàìjíríà tàbí constitution Ọ̀yọ́ State mu, tó bá go against the constitution wa, pé àwọn máa reject ẹ̀ ni, báwọn ò ní accept Sharia law yẹn. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ fàyọ ń bẹ̀ ni pé gbàgbé pé Christian ni ọ́, gbàgbé pé Muslim ni ẹ́ for now. Mo fẹ́ kó ríra ẹ bí èèyàn ẹlẹ́ran ara. Wọ́n á fẹ́ introduce Sharia court ní Nàìjíríà lọ́yọ̀ọ́ State yìí. Wọ́n fẹ́ introduce ẹ̀, tí Governor Ṣèyí Mákindé dẹ̀ ti jáde, wọ́n dẹ̀ ti sọ nǹkan tí ó normal tó yẹ kí wọ́n sọ. But you as a Muslim, you as a Christian, being a Christian or being a Muslim is by choice, pé o jẹ́ Mùsùlùmí àbí o jẹ́ Kristẹni, pẹ̀lú ìfẹ́ inú ẹni ló fi jẹ́ kan nínú méjèèjì, or by birth, pé bí wọ́n bí ẹ sínú Mùsùlùmí àbí wọ́n bí ẹ sínú Kristẹni lèèyàn fi ń jẹ́ Muslim tàbí Christian. Torí pé nílẹ̀ wa ń bí, ìṣẹ̀ṣe làwọn baba ńlá wa fi bẹ̀rẹ̀. Ìgbà tí wọ́n gbé àwọn ẹ̀sìn méjì yìí dé, ló ń kálukú lọ choose by choice. But so mọ nǹkan tí wọ́n ń pè ní Sharia law, Sharia court? Tí o mọ nǹkan tí wọ́n ń pè bẹ́ẹ̀? In tó máa ṣẹlẹ̀ rèé: ìwọ tí o bá ti lọ yàn àlè, kò sí pé ó ń lọ́wọ́ ìjọba nínú. Àwọn Sharia court, wọ́n máa dá sharia fún ẹni straight. Ẹjọ́ sharia ni, ẹ lọ sọ lókùúta pa. Ìwọ tó ń jẹ́ Sukura, tó ń jẹ́ Kàfàyà, tó ń jẹ́ Fatima, tó lọ di Christian, tán bá ti mú ẹ, wọ́n máa sọ ẹ́ lókùúta pa ni, ọ̀kan bẹ́ orí ẹ. Ìwọ tó ń ṣolóṣó, bí òun jẹ́ Kàfàyà ọ̀ òun jẹ́ Deborah, tán bá ti mú ẹ, wọ́n máa sọ ẹ́ lókùúta pa, ọ̀kan bẹ́ orí ẹ ni, torí pé wọ́n á wò pé n tó lòdì sí òfin Ọlọ́run ní nǹkan tó ṣe. Bẹ́ẹ̀ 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 lọ. Ìwọ tó bá jalè, wọ́n ní inform ìjọba, wọ́n máa bẹ́ orí ẹ̀ straight ni. Bí o jí adìyẹ, bí o jí ẹyin adìyẹ, bí o wọ ilé ìtajà tán ti ń ta oògùn, bí o jí paracetamol, wọ́n máa mú ẹ straight, wọ́n máa pa ẹ ni. Kò sí pé ẹ èèyàn ló pa kán tó lè pa ẹ o, rárá. Ó jalè báyìí, wọ́n máa dá sẹ̀ríà fún ẹ, Sharia law náà máa lò fún ẹ, wọ́n máa pa ẹ straight ni, bíyà o jẹ́ Mùsùlùmí àbò jẹ́ Christian náà. Rò ó dáadáa kó o tó mọ ibi tó máa support, kó o tó sọ pé ó dáa kí wọ́n introduce ẹ̀, ó dáa kí wọ́n implement Sharia law, ó dáa kí Sharia court wà. Rò ó dáadáa kó o tó support idea yẹn, torí pé ó máa affect ìwọ náà o. Tí ọmọ ẹ bá lọ ṣe mistake jí spoon partner ẹ̀ ní school, tí ọmọ ẹ lọ ṣe mistake jí ìwé àwọn ọ̀rẹ́ ẹ̀ ní school, wọ́n máa gé ọmọ ẹ lápá ni o, wọ́n máa gé lẹ́sẹ̀ ni, wọ́n máa fọ́ lójú. Kó o rò dáadáa kó o tó support Sharia court ní ilẹ̀ Yorùbá ń bí. Ẹ jẹ́ á rò dáadáa ká tó accept ẹ o.